21 verse 8. Ṣùgbọ́n àwọn ojo àti aláìgbàgbọ́ àti ẹni ìríra àti apànìyàn àti alágbèrè àti oṣó àti abọ̀rìṣà àti àwọn èké gbogbo ni yóò ní ipa wọn nínú adágún iná àti súfúrù jó, èyí tí ń ṣe ikú ìkejì. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, Ọlọ́run kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe wípé ó ronú pìwàdà. Bóyá ìwọ kò tilẹ̀ dá ọ̀kankan nínú gbogbo èyí tá a kà sílẹ̀ yìí, bó jẹ́ èké ní títì rẹ tàbí ìfi ọ̀rọ̀ ẹ̀yìn bá tọmọlàkejì jẹ́ tàbí àṣẹ òtítọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ń tọ̀ wá wá ní wákàtí ní pé èmi ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀, àfi ká yí padà. God has made a special arrangement in repentance such that when you repent, you can have freedom from sin. Then you can have a free life. God desired that we repent of our wayward ways. Ọlọ́run fẹ́ ká kọ ọ̀nà wíwọ́ wa sílẹ̀. A rí kà nínú ìwé Tẹsalóníkà kejì orí 2 láti ẹsẹ̀ 9 àti 10. Bíbélì wípé Sátánì ti ń tàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn jẹ. And many who are on their way to destruction are on the highway already. But God is beckoning on each and every one of us that you will at least pause and repent. God desired that we come into the light. God desired that we spend our eternity with Him. He desired that He has made provision for us. Ó ní èmi lọ láti lọ pèsè àyè sílẹ̀ wípé níbi tí mo bá wà kẹ́yìn náà lè wà níbẹ̀. Àyè wà sà, àyè wà nílẹ̀ rẹpẹtẹ mà. Ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ kankan ò lè wọnú àyè mímọ́ tá à ń sọ nípa rẹ̀ yìí. Ìwé Ìṣe àwọn Apọ́sítélì orí 3 ẹsẹ̀ ọkọ̀ 19. Scripture say that if you repent and be converted, that your sins will be forgiven. Then you can have abundance life. Brethren, the word of God is coming to us once again that you will repent of our wayward ways. That there is eternity. It is appointed for every one of us to die once, and after death is judgment. Where are you going to spend your eternity? Are you going to reign with the Lord or in eternal perdition? Ṣáwa yóò bá Jésù jọba nígbà tó bá dé? Ọ̀rọ̀ Ọlọ́run ń tọ̀ wá wá ní wákàtí ní pé ẹ yí padà, wípé ẹ yí padà, ẹ yí padà. Mi mọ àwọn ibi tá a ti rò wípé ṣé Ọlọ́run tí ẹ lè dáríjì mí ṣá. Perhaps you are condemning yourself or you have condemned yourself already. That will God ever forgive me? Will I ever be forgiven by God? Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀. Ó fẹ́ ká yí padà. Ó ní ẹlẹ́ṣẹ̀ yòówù bó tilẹ̀ wù kó rí, èmi kì yóò tánù. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ orin tá a kà yìí, ẹsẹ̀ 3, ó ní Ẹ̀mí Mímọ́ ló ń béèrè lọ́wọ́ yín. Ó ń béèrè, ó ní ẹ gba ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Ó ní ó ń bá wa sọ, ó dúró, ó ń béèrè pé ká lè bá òun jọba. Ṣáà lè ṣílẹ̀kùn ọkàn wa fún. Ọ̀rọ̀ yìí ń tọ̀ wá wá. Ó fẹ́ ká fọkàn sí pé ní wákàtí, Ẹ̀mí Mímọ́, dáríjì mí, mo tọ̀ yín wá, dáríjì mí, mo kọ ọ̀nà wíwọ́ mi sílẹ̀, mo kọ̀ ọ́ sílẹ̀.
Mo kọ̀ Sátánì àti iṣẹ́ ọwọ́ rẹ̀. Mo kọ̀ Sátánì.